Akramakumullah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Bàbá Láyégé ní àwọn yànda fún ọmọ àwọn al-mustaqimu billah kí wọ́n sálámà sí gbogbo ayé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Bàbá Láyégé ní àwọn yànda fún ọmọ àwọn al-muhaddith kí wọ́n sálámà sí gbogbo ayé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Níbi ẹ̀kọ́ tí bàbá ń kọ́ wa náà ni a wà lórí madi al-markaz hadiruhu wa mustaqbaluhu. Bàbá tí kọ́ wa ní ẹ̀kọ́ tó pọ̀ wípé tí wọ́n bá ti ń sọ̀rọ̀ markaz, ẹ sọ̀rọ̀ Islam. Tẹ́ bá dẹ̀ ti ń sọ̀rọ̀ Islam, ẹ lè yọ markaz kó ń bẹ, ẹ sì máa fa Mọ̀lánà Sheikh Adam pé tọ́ àwọn ni wọ́n jẹ́ kó yé wa. Ẹ̀kọ́ tí ẹ kọ́ wa ní ìjókòó tó kọjá, ẹ jókòó pẹ̀tẹ́pẹ̀rẹ̀ lórí hadith Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ wá sọ pé al-ihsan, ibẹ̀ ni àwọn afọ́ oní tasawuf, àwọn oní sufi, ibẹ̀ ni wọ́n jókòó sí. Ọ̀rọ̀ sufi sà lásìkò Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ṣé sufi wà lásìkò náà? A bá lè rí àwọn àpẹẹrẹ níbi ọ̀rọ̀ tá Ànábì sọ tó ń tọ́ka lọ bí sufi. Akramakumullah sa.
Naam. Sufi wà.
Anakumullah.
Àmọ́ kò sórúkọ Sufi.
Akramakumullah.
Sufi wà bí máa na azuhud.
Akramakumullah.
Zuhud yẹn, òun náà la pè ní takashuf.
Akramakumullah sa.
Takashuf yìí, òun ni zuhudu.
Anakumullah.
Zuhudu yẹn wà lójú ayé Ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ó sì pè wá lọ bẹ̀.
Bẹ́ẹ̀ sà. Ìráyésá.
Ìráyésá.
Akramakumullah sa.
But ìráyésá yẹn, òun ni ọ̀pọ̀lọpọ̀ máa ń pè.
Naam.
Wàlálìkùwà, Imam Ali karramallahu wajhahu. Òun laysa zuhud an la tamlika shay'an.
Akramakumullah.
Walakinna zuhud an la yamlikuka shay'un.
Allah.
So, ibi tí definition tó gbé tán nìyẹn.
Akramakumullah. Definition tó gbé tán yẹn nìyẹn. Ẹni tí ò ní nǹkan ìsá fún.
Ara. Ìgbà tó ẹni tí òrò ń jẹjẹ.
Bẹ́ẹ̀ ni sà.
Tó wá lóun ń gbàwẹ̀.
Àwẹ̀ báwẹ̀ ńlẹ́nu.
Àwẹ̀ kọ́ ló ń gbà yẹn.
Akramakumullah. Allahu akbar. So òun làwọn èèyàn ń ṣe misinterpret.
Misinterpretation.
Wọ́n gbọ́ yé rárá. Akramakumullah.
So, ó ní láyé Ànábì.
Láyé Ànábì. Zuhudu ni kọ́lọ̀ tó gbé wá.
Zuhudu ni máànẹ̀.
Akramakumullah sa. Akramakumullah sa.
Ẹ̀yìn tá Ànábì lọ là ń wá tasawuf. Kí ni dìláàlà ẹ̀?
Akramakumullah sa.
Nínú èdè Lárúbáwá.
Akramakumullah sa.
Nínú kíníkí la lè fi wé. Àwọn ẹlòmíì gbé lọ wípé tasawuf látara suf, lubsu suf.
Akramakumullah.
Tashajara an-nasu an sufi waqtalafu.
Aha, ìkhtiláfù wà.
Dahran wa zannuhu mushtaqan min as-sufi.
Wọ́n gbà pé ayọ́ látara suf.
Walastu amnahu hadha al-isma ghayra fata.
Òun ò fún ẹnìkankan lórúkọ yìí tó yàtọ̀ sí ẹnìkan.
Sọfà.
Tọkàn ẹ mọ́.
Fasufiya.
Sùfíà, ní tá ń pè ní sùfíà.
Hatta summiya sufi.
Káì.
Tí wọ́n fi wá máa pè ní sufi.
Akramakumullah.
Ó nìyẹn.
Akramakumullah. Àwọn ọ̀rọ̀ yìí sà, ẹ ti kọ́kọ́, ẹ ti fún wa ní àwọn nǹkan tẹ́mi wá fi balẹ̀. Gbogbo ẹ̀ so mára wọn ní pé at-tasawwufu min al-Islam.
Naam.
Ó ti rìnlẹ̀ bẹ́ẹ̀. Tasawufu yìí, ó wà láyé Ànábì, àmọ́ kò ń ṣe pẹ̀lú lafzu at-tasawuf, zuhud.
In tá fi mọ̀ ipò wà láyé Ànábì.
Sallallahu alayhi wa sallam.
Kí n tó fi kan sí.
Akramakumullah.
Alwilaya. Kùránì sọ. Alwalaya, awilwilaya.
Akramakumullah.
Walwalayatu lillahi alhaq wa khairun thawaban wa khairun uqba. So, hunalika alwalayatu lillahi alhaq.
Hunalika alwalayatu Wa khairun thawaban wa khairun uqba.
Aha. So, ìyẹn ni ẹ. Wàláyà, wìláyà.
Akramakumullah.
Lójú Al-Kùránì sọ, ó sì wà nù kíní onísúfí. Ẹlẹ́ẹ̀kejì, hadith sọ.
Sallallahu alayhi wa sallam.
Hadith ní, "Man aada li waliyan, faqad azantuhu bil harb.
Harb.
Wa la yazalu abdi yataqarrabu ilayya bi shay'in ahabba ilayya mimma aftaratuhu alayhi.
Allah.
Sallallahu alayhi wa sallam.
Wa idha ahbabta.
Wa idha ahbabtuhu kuntu sam'ahu alladhi yasma'u bihi.
Akramakumullah.
Wa basarahu alladhi yabsuru bihi.
Akramakumullah.
Wa rijlahu allati yamshi biha.
Akramakumullah.
Wa yadahu allati yabtushu biha.
Akramakumullah.
Fala in sa'alani la'utiyannahu. Ẹ̀rí pé tawkid méjì ni.
Bẹ́ẹ̀ ni sá. Ọ̀rọ̀ Ànábì Muhammad.
Bẹ́ẹ̀ ni, wala in sta'azani
la'u'idhannahu.
Ẹnìkan ò ní bá wòlíì Ọlọ́run.
Aada li waliyan.
Ẹni tó bá mú wòlíì, ọ̀rẹ́ Ọlọ́run, tó bá mú un ní ọ̀tá.
Faqad azantuhu bil harbi.
Kó palẹ̀ mọ́ ogun. Òun ó bá jagun tààrà.
Kai.
Wa ma taqarraba ilayya abdi bi
Ẹrú ò ní súnmọ́ mi pẹ̀lú nǹkan kankan tí mo nífẹ̀ẹ́ sí tó tayọ nǹkan tí mo ṣe lọ́ranyàn lé lórí.
ahabba ilayya mimma aftaratuhu Wala yazalu abdi yataqarrabu ilayya bin nawafil.
Kò sì ní yẹ̀. Kò ní gbò, yóò máa ṣe àwọn èlèlè iṣẹ́.
Hatta
Hatta uhibbahu, títí tí ń fi nífẹ̀ẹ́.
Fa iza ahbabtuhu.
Tí n bá ti wá nífẹ̀ẹ́ ẹrú yẹn,
Kuntu sam'ahu alladhi yasma'u bihi.
ń di etí ẹ̀ tó ń gbọ́rọ̀.
وبصره الذي يبصر به.
Ń di ojú rẹ̀ tó ń ríran.
ويده التي يبطش بها.
Ń di ọwọ́ rẹ̀ tó fi ń gbá nǹkan mú.
ورجله التي يمشي بها.
Ń di ẹsẹ̀ rẹ̀ tó fi ń rìn.
ولئن سألني
Kò ní bí mí ní nǹkan kan.
Allahu akbar.
لأوتينه.
Mo lérí pé ń ṣe fún.
Allahu akbar.
ولئن استعاذني
Bó sì wáṣọ tó wá mi níṣọ, ń sọ.
لأعيذنه.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Hadisi Sheikh Adamu kà nínú wáàsí kan ní Ìlọrin.
Radiyallahu ta'ala anhu.
Ní tí wọ́n á fi parí tán fi ṣe ní pé nígbà tí wọ́n ká hadisi yẹn, wọ́n wá ní bí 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 bí.
Allahu akbar.
Èmi ní di gbogbo nǹkan rẹ̀.
Allahu akbar.
B B B B Allah B B B ah, akramakumullah.
Bẹ́ẹ̀ni.
Ìtumọ̀ ẹsẹ̀ súnmọ́ ni. Allahu akbar, Allahu akbar. Ah, B B
Fábí yẹsùmáwù.
Fabi Akramakumullah.
Fábí yẹbùsùrù.
Akramakumullah.
Fábí yẹbùtúṣù.
Akramakumullah.
Bí yẹn ni.
Allah.
Allahu akbar.
Rahmatullahi alayhi.
Naam.
Wọ́n fi dé mímọ̀ kalẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ibi tí ẹdẹ yìí, ọ̀dọ̀ Mọ̀lánà Sheikh Adam náà ni ọ̀rọ̀ yìí fi jáde. Bàbá Mọ̀lánà Sheikh Adam, ǹjẹ́ a rí àwọn kìtàbátù wọn àbáwọn tíra wọn tí wọ́n sọ̀rọ̀ nípa at-tasawwuf?
Radiyallahu ta'ala anhu.
Tó bá rí bẹ́ẹ̀ sà.
Ìbéèrè.
Anakumullah.
Bá ti lọ.
Akramakumullah sà.
Ó rí bẹ́ẹ̀.
Naam.
Tíra yẹn ó wà.
Akramakumullah sà.
Nígbà tí àwọn onísúfí tí khilafatu fẹ́ máa ṣẹlẹ̀ láàrin wọn, wọ́n wá pè wọ́n.
Wọ́n pè bàbá Mọ̀lánà Sheikh Adam.
Sheikh Adam pè wọ́n.
Akramakumullah sà.
Wọ́n pè olórí Tìjàníà.
Anakumullah.
Wọ́n pè Kàdìríyà.
Akramakumullah.
Ó yá, wá jókòó papọ̀. Kíní yóò gbọ́dọ̀ fàjà. Ẹ̀yin ṣe tasawufu ò gbọ́dọ̀ jẹ́ ìjà.
Naam.
Kò gbọ́dọ̀ sí pé ìwọ ni lágbájá gba ọmọ mùrídì mi, kíní kan mùrídì nǹkan. So gbogbo kíní yẹn, bàbá wa ṣe conference yẹn nínú Markaz ń bí.
Akramakumullah. Allahu akbar.
So wọ́n ṣe àbáyọrí conference yẹn.
Anakumullah.
Òun ni rọ́fù ṣubuhat.
Akramakumullah.
Amma fi Tìjàníyà wal Qadiriyya min ash-shatahat.
Radiyallahu ta'ala anhu. Káì.
Ó ní ẹ.
Tíra pé ó jókòó pé bàbá ní àwọn tíra àti ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tasawufu dáadáa.
Bẹ́ẹ̀ni.
Dawru tasawuf wa sufiyin. So bàbá nínú àwọn tíra tí bàbá.
Ah, ìkan ló kà yẹn.
Akramakumullah. Akramakumullah. Tí nígbà tí ilé ti wá ṣẹlẹ̀ àti ẹ ti fi rinlẹ̀ fún wa, sóní sufi ni Mọ̀lánà Sheikh Adam?
Gidi.
Gidi.
Ah, ah. Mo ń sọ fún yín pé gidi.
Akramakumullah.
Mutasawwifun khalis.
Akramakumullah.
So onísúfí ni wọ́n.
Naam. Ìyẹn náà ti rinlẹ̀.
Àmọ́ ìyàtọ̀ wà láàrin onísúfí pẹ̀lú tàtọ́rùkù.
Anakumullah.
Tàtọ́rùkù yẹn òun ni kéèyàn gba kéèyàn wo kókó mọ́tọ̀ríkà kan.
Akramakumullah.
Bàbá òwò kókó mọ́tọ̀ríkà kan. Tìjàníà, àwọn nǹkan tí wọ́n ń lò nínú Tìjàníà bàbá ń lò.
Akramakumullah.
Salatul Fatih bàbá ń ké.
Bẹ́ẹ̀ni sà.
Tìjàníà sì ló ní.
Bẹ́ẹ̀ni. Akramakumullah.
Salatu Sábìkì.
Bẹ́ẹ̀ni sà.
Kàdíríyà ló ní.
Anakumullah.
Bàbá ń ké.
Akramakumullah. Akramakumullah.
So ìyẹn ni ẹ.
Ọ túmọ̀ pé
Nígbà tí mo sì fẹ́ àwọn khalifa ẹ̀sìn,
Adamallahu hayatahu.
Ọlọ́run jẹ́ àrí wọn pẹ́. Èmi a máa ṣe Kàdíríyà, mo máa ń ṣe. Àfáàmù sẹ́ẹ̀sìn àjíjọ máa ń ṣe.
Akramakumullah sà.
Mo ń gbélé bàbá, àfáàmù sá ń gbélé bàbá.
Akramakumullah sà.
Tí bàbá bá rí pé ah, ẹ̀yìn ìjọ mi tá bá lọ ìjọ Jímọ̀ tá bá ṣe kí lẹ́ ń pè kùbùrá, a máa káàkiri Ọlọ́run ṣògo, Mushin, Àtẹ́wọ́lára, ẹ̀yìn mọ́ṣáláṣí, báńkì olímọ̀ ní Sùúrùlérè la máa lọ káàkiri.
Bàbá ń délé.
Bàbá ń déré ẹ̀yìn Mushin lọ́dọ̀ àfáà Sàlátì mọ́ṣáláṣí wọn.
Akramakumullah sà.
A lọ.
Mọ̀lánà Sheikh Adam sì ní ẹ má lọ.
Rárá, àwọn òtí ẹ̀ wá mọ̀ pé wọ́n máa ń ṣọ́ wa. Àmọ́ pé wọ́n máa ń ṣọ́ wa.
Allahu akbar.
Wọ́n bá jíjọ́ kan, wọ́n kàn bí àfáà Musa pé ah, ẹ lọ bí tẹ́ ń lọ yìí.
Wọ́n ní pásíkò tó ẹ lọ.
Bẹ́ẹ̀ni.
Allahu akbar.
Ah, ìyẹn bẹ́ẹ̀.
Akramakumullah sà.
Ìgbà tí mo jáde tòjí, bàbá ní pé kí n wá lọ Kánò. So mo fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú Ansarudeen, bàbá aláya. Mo lọ ṣe kọ́ọ̀sì oṣù 6, èmi pẹ̀lú àbánikọ́ndà.
Akramakumullah sà.
Bàtí mo wá ń lọ, bàbá ní Kánò tí mo ní kó lọ yìí, lọ mọ àwọn àfáà kọ̀ọ̀kan.
Níbẹ̀. Kò sí, àmọ́ ọ̀dọ̀ àfá, ọ̀dọ̀ Málà Nasiru, ibẹ̀ kó máa lò síbẹ̀ dáadáa.
Allahu akbar.
Lóró ní Sufi nìyẹn.
Akramakumullah.
Alifindiki òun ni àfá Àdàmú Námẹ́jì
Radiyallahu ta'ala anhu.
Radiyallahu ta'ala anhu.
Tí bàbá ti kéwú.
Bẹ́ẹ̀ni sà.
So wọ́n á ní ibẹ̀ sí ní Ṣéhù Nasiru Kabara náà fi sí.
Akramakumullah.
So wọ́n á ní pé kí n máa lọ. So ìtẹ̀lé tó síyà yẹn, òun ni mo tẹ̀lé. Mo wá máa ń lọ gbà kéwú lọ́dọ̀ Mọ́lá Nasiru Radiyallahu ta'ala.
Radiyallahu ta'ala anhu.
Báwọn Haúsá yẹn, àwọn wọn máa ń pọ̀ lọ́dọ̀ Mọ́lá Nasiru tán fẹ́ kéwú.
Akramakumullah.
Tán bá dẹ̀ fẹ́, tán bá ṣe tán, á ṣe Zawiya. Ummul Barahin ni tíra tí mo mú lọ.
Ummul Barahin.
Bẹ́ẹ̀ni, tòhídì ni.
Akramakumullah.
Ọ̀dọ̀ Mọ́lá Nasiru mo ti kọ̀.
Akramakumullah.
Akramakumullah.
Tẹ bá débẹ̀, ẹ pọ̀, tẹ fẹ́ wo, tẹ fẹ́ tọ́kéwú. Tẹ bá ti ṣe báyìí, Haúsá náà fi ń kọ́ gbogbo wọn. Èmi ò gbọ́ Haúsá dáadáa, èmi ò tiẹ̀ gbọ́ Haúsá. Wọ́n bá ti ka sàtá méjì àbí mẹ́ta, àwọn yẹn sọ pé alhamdulillah, ó kéwú tán nìyẹn. So tẹ́mi tó bá kan èmi, Lárúbáwá ni Mọ́lá Nasiru ó fi kọ́ mi.
Allahu akbar. Allahu
Bẹ́ẹ̀ni, fúnra ra Ṣéhù Nasiru Kabara ni.
Allahu akbar. Allahu akbar.
So tó bá èmi náà, ah, ó ti tó.
Akramakumullah.
Tàbárùkí ni ìkéwú lọ́dọ̀ wọn yẹn, kì í ṣe wípé Mo wá mímọ̀ náà ni, kì í ṣe onírẹ̀gẹ́dẹ́rẹ́gẹ́dẹ́.
Ẹ wá mímọ̀ lọ.
Ìyẹn ni.
Akramakumullah.
Mo wá gbọ́wọ́ lọ́dọ̀ wọn, ọwọ́ Kàdíríyà, lọ́wọ́ Mọ́lá Nasiru Kabara gan, Ọlọ́run fẹ́ ọ̀run kẹwọn. Níjọ́ tí mo fẹ́ gbà, ṣé Ustaz Baki, Ustaz Abdulbaki Shuaib, àjìjọ gbọ́wọ́ ńjọ́ kan náà ni.
Hafidhahullah. Allahu akbar.
Àjìjọ gbọ́wọ́ ńjọ́ kan náà ni.
Akramakumullah.
So mo sọ ẹ́ Mo sọ bí bàbá ṣe rí
Sanadun muttasil.
Bẹ́ẹ̀ni sà.
àti lábẹ́ wọn àti ìtọ́ka wọn
Akramakumullah.
pé onísúfì ni wọn.
Akramakumullah. Ìyẹn náà rìnlẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Onísúfí ẹni gidi.
Bẹ́ẹ̀ni.
Wọ́n kọ tíra ń parẹ́. Wọ́n sì rí àwọn nǹkan tẹ́ ń ṣe lójú ọ̀nà pé ẹ̀yin náà ń lọ záwíà, wọn àdín lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Báwo ni Mọ̀lánà Sheikh Adam, báwo náà ṣe ṣe pẹ̀lú àwọn àfa onísúfí tó yẹ pé wọ́n ayé mọ̀ wọ́n pé onísúfí làwọn eléyìí, wọ́n jókòó tì? Yálà Kọ̀dìríyà ni àbí Tìjàníyà, ọ̀yà rẹ̀ rí náà Musa jìkan àbí méjì sá.
Àfáǹdá
Radiyallahu ta'ala anhu.
Lórí Kàdíríyà yìí ni.
Akramakumullah sá.
Bàbá gbọ́wọ́ lọ́wọ́ wọn.
Allahu akbar. Mọ̀lánà Sheikh Adam.
Tẹ̀jìdìdù ni o.
Akramakumullah.
Bàbá tí ń ṣe ọ̀dọ̀ Sheikh Adam Namaji ni wọ́n kọ́ ti bẹ̀rẹ̀.
Radiyallahu ta'ala anhu.
Wọ́n pé àfáǹdá wàlíyí Ọlọ́run ni. So bí bàbá ṣe ti mọ̀ bẹ́ẹ̀ yẹn ni bàbá fi ṣe tẹ̀jìdìd lọ́dọ̀ wọn.
Allahu akbar.
So
Ìyẹn dúró bẹ́ẹ̀.
Ọ̀yẹn dúró.
Kọ́lọ́n kọjá rí pẹ́sà.
Ẹ̀yìn Tìjàníyà,
Náà.
ẹni tí ó mú kìláàfù wá àròyé, èmi ò fẹ́ yà sí.
Náà. Ok sá.
Àmọ́ Akẹ́yẹdé nílọrin,
Akramakumullah.
olórí Tìjàníyà ni ní Kwara State. Akẹ́yẹdé tí mò ń wí, bàbá ó wà ní àwọn tí bàbá pè níbi rọ́fù ṣubuhat.
Akramakumullah sá.
Amma fi Tìjàníyà wal Qadiriyya min ash-shatahat. So ìyẹn ó jẹ́ Namuzaji tí mo lè mú wá.
Namuzaji Níbi ti Tìjàníyà. Akramakumullah.
So
Ẹ ti sọ̀rọ̀ kan nísìnyí sá, yóò jẹ́ káyé ti lọ bí béèrè bẹ̀ pé kí ni ìyàtọ̀ tó wà láàrin at-tasawwuf wa at-tatarruq?
Tasawuf,
Anakumullah sá.
ìmọ̀ ni.
Akramakumullah sá.
Ìwà ni.
Akramakumullah.
Ìbẹ̀rù Ọlọ́run ni.
Akramakumullah.
Àwọn nǹkan tí mo kà kalẹ̀ yìí ni Islam pè wá sí. But masalik, sálíkù, èèyàn ń gbé, ó ń rìn díẹ̀díẹ̀, ẹni tó fẹ́ rìnà òun ni sálíkù. Atòrùkú ṣáta wàtòrùkú lè fẹ́ rí mú fún.
مفردة والسالكون طريق الخير أفراد والسالكون طريق الخير أفراد.
La yu'rafuna wala tudra maqasiduhum.
Sálíkù.
Al-mustaqim.
Yamshuna wa hum ala mahli yamshuna qasadu.
So ìdí sálíkù Mi fẹ́ lọ.
Àtòkù ṣáktá. Wasalikuna.
Sálíkù ni ẹni tó fẹ́ rìn ju ọ̀nà. So tó bá fẹ́ jẹ́ mutasawwif, ó kọ́kọ́ rin ojú ọ̀nà.
Akramakumullah.
Àmójú ọ̀nà tó fẹ́ rìn yẹn, ẹnìkan ni ó mú ẹ̀rìn. Ẹni tí ó mú ẹ̀rìn òun ni ṣéhù.
Akramakumullah.
So àwọn ẹni tí wọ́n dé mọ̀ṣíkà yẹn, mọ̀ṣíkà táwọn yìí, ó tún ní ìpele ìpele.
Naam. Akramakumullah.
Ọ̀tọ̀ tún nìyẹn.
Mashika àti tasawuf.
Ti tasawuf.
Akramakumullah. Ẹni wọ́n rò pé mashika tásí àyè.
Ìpele. Ah, so ó ní ìpele ìpele.
Akramakumullah.
Ṣéhù tasawuf ó wà ìpele kan nìyẹn. Ṣéhù tatarruk ó wà ìpele kan nìyẹn.
Akramakumullah.
Imam Ghazali, Hujjatul Islam, ó sọ nínú Al-Munkiz min ad-Dalal, tíra ẹ̀kan, wípé ó pọ̀ nú onítàsọ́wùf tó já sí pé ṣé wu ẹ̀ ni ó sọnù.
Radiyallahu ta'ala anhu. Akramakumullah. Ah ah. Ah. Ẹni tí yẹn ní kó mú yàn mọ̀nà.
Òun ni ó sọnù nígbà tó náà bá mọ̀nà, ó wá fẹ́ mú yàn mọ̀nà.
Ah.
Afọ́jú tó ń fa afọ́jú ń pọ̀ pa ni, níbo ni gbogbo wọn lọ?
Akramakumullah.
Ah. So òun nìyẹn.
Akramakumullah.
Na masaliku táwí, lẹ́yìn ìgbà tó jẹ́ masaliku, ó ti fẹ́ rìn, ó ti bọ́ sójú ọ̀nà, ní wàá di murid.
Akramakumullah. Ah ah.
Wọ́n kọ́kọ́ jẹ́ sálíkù, yóò di murid.
Akramakumullah.
Murid yẹn, ó fẹ́ ẹni tó fẹ́, ó ti fẹ́ rìnà tẹ́lẹ̀, kíní ìwà wùn
Ni Mùrídí mùrídí.
òun ni murid. Kì í ṣe mùrídì mi. Ah, ìwọ kọ́ ló ń wá kiri.
Ah ah. La ilaha illallah.
Muridullah, Ọlọ́run ló ń wá lábẹ́.
Ṣé wò ní sọ pé mùrídí mi?
Rárá.
Akramakumullah. Akramakumullah. Muridullahi.
So muridullah.
Akramakumullah.
Tó bá wá kúrò ní mùrídì yẹn, yóò tún gbé pẹ́ gòkè díẹ̀, torí mùrídì yẹn, nǹkan tí wọ́n fún ẹ ọ̀tọ̀ọ̀tọ̀ ní nǹkan tá a fẹ́ lò.
Náà. Akramakumullah.
Ó ń ṣe lọ́hùn, ṣíṣe lọ́hùn tó ń ṣe lọ́hùn yẹn, wọ́n á fún ní istigfar lápèjúwe.
Akramakumullah.
Tó bá fún ní istigfar,
Náà.
múrí ẹ ṣéwù yẹn, ó máa wá ṣọ́, yóò máa ṣọ́.
Akramakumullah.
Ǹjẹ́ ó ti jù wà yẹn lẹ̀?
Akramakumullah. Yóò máa tábà rẹ̀.
Bẹ́ẹ̀ ni, mìíràn ló kan ìpele mi nínú ṣe iṣẹ́ ṣéwù tí ṣéwù ó jẹ́ ṣéwù tẹ̀rẹ̀kíyà.
Akramakumullah. Anakumullah. So yóò kọ́kọ́ kúrò ní daraja salik.
Bẹ́ẹ̀ ni, ó di murid.
Yóò di murid.
Yóò kúrò murid.
Akramakumullah.
Yóò di ẹ mo ti wo ti pẹ́ ní o. So bí ó ṣe máa pélé bọ̀ nìyẹn.
Yóò máa gun ní àkàsọ̀ kan sí kan.
Bẹ́ẹ̀ ni.
Akramakumullah.
So nǹkan tó ń fún mi ní wírìdí, tèmi lè yàtọ̀ sí tiẹ̀.
Náà. Ah, ok sir. Kò ń ṣe pé bí syllabus school tó ń pé àjọ máa ṣe náwù lẹ́ẹ̀kan náà, àjọ máa ṣe sọ́rífù lẹ́ẹ̀kan náà.
Rárá. Rárá.
Bí ààrẹ kálukú bá ṣe rí.
Nínú ọkàn àwálù ẹ bá ní ìwòsàn ó ṣe rí.
Akramakumullah sir. So iṣẹ́ ṣéèkù wa ni kó máa ṣe mùtábà àwọn lórí àwọn kìíní.
Ó máa ṣe mùtábà ẹ̀, yóò dẹ́.
Ah, Káì.
Yóò fowó dẹ́. Yóò fobìnrin dẹ́.
Bóyá torí ẹni tó ń pé ojú ẹ̀ máa ń ràn mọ́bìnrin tí ń ṣe ọ̀sẹ̀ fúnra ẹ̀dẹ́ obìnrin sí.
Wọ́n bá ti ṣe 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 ṣe, ó yẹ kí stick fáàrù yẹn Kó fọkàn.
Kó kájú ẹ̀. Allahu Akbar.
So tó bá ti fọkàn ẹ̀ mọ́, tóun bá ti wá wò ó, tó ti dán wò, tó ṣe rí pé ó ti kọjá, yóò fún níṣẹ́ mi.
Káì. So náà ni tẹ́rkíyà ni ó fi máa promote láti kíláàsì kan bọ́ sí kan.
Bẹ́ẹ̀ni.
So ní ó fi wá dé dárájà pé yóò wùsùl.
Bẹ́ẹ̀ni, but lẹ́sẹ̀kẹsẹ̀ èèyàn bẹ̀rẹ̀, ó gbọ́wọ́ báyìí, ó di ṣéwù.
Kánàkò.
Àbódì ìrọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Kò sí kánàkò níbi ọ̀rọ̀ yìí.
Ìrọ̀ pátápátá ló ń jẹ́ bẹ́ẹ̀.
Allahu Akbar.
Ó ti wùsùlù. Níbo ló ti Wọ́n yẹ wùsùlù bẹ́ẹ̀.
Náà ni jẹ́wọ́ sí jẹ́wọ́. Akramakumullah.
Ṣé wo ló ṣe?
Èyí ó ṣiṣẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Akramakumullah. Ìyàtọ̀ àti rí ìyàtọ̀ láàrin at-tatarruq wa at-tasawwuf báyìí náà sà. Òun Náà.
Tàtọ́rùkù yẹn ọ̀tọ̀ tún ni. Ẹ mọ̀ tàsọ́wùfù là ń sọ yìí.
Bẹ́ẹ̀ ni sà.
Bọ̀ tàtọ́rùkù ní pé tọ̀ríkọ̀ wo mo wà ní Tìjàníà.
Bẹ́ẹ̀ ni sà.
Tọ̀ríkọ̀ wo nìyẹn? Tọ̀ríkọ̀ Tìjàníà yẹn, bí ṣe Ahmed Tìjàní ọ̀nà tó gbà
Radiyallahu ta'ala anhu. Akramakumullah sà.
ni àwọn tó wà lójú ọ̀nà yẹn fẹ́ tọ̀. Nǹkan tó gbà rè, ọ̀nà tó gbà rè tó fi di ẹni Ọlọ́run.
Allahu akbar.
So àwọn sálíkù yìí, mùrídù náà wọ̀nyí, Ojú ọ̀nà yẹn ni wọ́n fẹ́ tọ̀.
Ojú ọ̀nà yẹn. Akramakumullah sà.
Clear.
Ibi tàtọ́rùkù ti wà ní.
Akramakumullah.
Náà tàtọ́rùkù wá kọ́ ni tasawuf.
Ó yàtọ̀ tó síra wọn.
Àwọn yàtọ̀tọ̀. Odidi kan ní tasawuf.
Akramakumullah.
Tàtọ́rùkù wo, ọ̀nà wo ló gbà débẹ̀ ni tó fi débi òréré tó ga, tó fi dá níwà, tó fi dá láṣe níṣe, tó fi dá níbálò, tó fi dá, tó fi ní mímọ̀.
Naam. Akramakumullah. Akramakumullah.
So kìí ṣe tọ̀ríkọ̀ yẹn ni òun ní Òun kọ́ ni gáyà, wàsílà ni.
Òun kọ́ ni gáyà. Akramakumullah sà. Kọ́nà jẹ́ àríyìn pẹ́sà. Ibi ilé ló máa mú wa lọ síbi ká wòye sí ba'd al-mustalahat as-sufiyya. So torí gbogbo iṣẹ́ àbí gbogbo ọ̀nà tí yẹn bá ń rìn ló máa ní táàmù tí ó sì pé ẹni tí ò bá sí nínú yàrá yẹn àbí ẹni tí ò bá lọ lé kéwù yẹn kò ní mọ tí wọ́n ń pè. So fún bí àpẹẹrẹ sà, ká mú kan pé wahdatul wujud.
Ṣàtọ̀hátì ọ̀tọ̀.
Akramakumullah.
Ṣàtọ̀hátì wọ̀nyí, ẹni tó lé tí mo lè fi wé ni kéèyàn mutí kó yó, kó máa wá sọ àwọn nǹkan kan, àwọn nǹkan tó ń sọ yẹn, ẹ máa wí pé ẹni tó ń wò ó máa wí pé, ah, kí ló ń ṣe léyìí, ṣe léyìí gbádùn? So ó ti sún òun ti, ó ti bọ́ sórí eré yẹn, àmọ́ nǹkan tó ń rí sí pé kò gbádùn yìí, orí ìfẹ́ ni.
Allah. Báwa sí ń wo pé kò námà yẹn, ojú tiwa ni ò ti námà.
Bẹ́ẹ̀ni.
In tó ń ṣe yẹn námà tì ní lọ́dọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Allahu Akbar.
So àwọn yẹn ni mo má pèjúwe oríṣiríṣi wá dáadáa rí, mo fi pa má pèjúwe Majnun Layla náà wá.
Akramakumullah.
So ìyẹn a máa rí i pé àwa la rò pé kò normal, ẹni tó ń wò ó wọ́n máa rí pé, ah,
Nǹkan ṣe àwé ìfà.
Whereas ó normal.
Kai.
Rabia Adawiya
Radiyallahu ta'ala anha.
wọ́n ní uhibbuka hubbayni
حب الهوى وحبا لأنك أهل لذاك، فأما الذي هو حب الهوى فشغلي بذكرك
عما سواك.
فأما الذي أنت أهل له فكشفوك للحجب حتى أراك.
Wọ́n sì ní wa kashfuka li al-hujba hatta araka, méjèèjì náà ni.
وكشفوك للحجب حتى أراك، فلا الحمد في ذا ولا ذاك لي، ولكن لك الحمد في ذا وذاك.
Naam, uhibbuka hubbayni.
Uhibbuka
Ṣe rí pé ìfẹ́ Ọlọ́run
Akramakumullah sà.
ló mú ló fi kọrin yẹn, tó fi ṣàlàyé irú hubbu mélòó.
Akramakumullah sà. Naam.
Tó bá lọ nífẹ̀ẹ́ Ọlọ́run, ṣé o nífẹ̀ẹ́ ní títorí pé rahaba àti rọ́gíbà ló fi nífẹ̀ẹ́ ni, àbò nífẹ̀ẹ́ tààrà?
Allahu akbar.
Because rahaba àti rọ́gíbà yẹn, ẹni tó ta fẹ́ ta retí nǹkan kan, ta fẹ́ gba nǹkan kan lọ́dọ̀,
Bẹ́ẹ̀ni sà.
A máa ṣe kúbẹ́kúbẹ́, a máa Kọ́wọ́ ẹ fi tẹ nǹkan tó
Kọ́wọ́ rẹ̀ fi lè tẹ́.
Ma'arabun la hafa.
Láhàfà wà. So ìyẹn, ṣé òun ló nífẹ̀ẹ́ ni?
وصموا لأمر كان يتلبها.
Orí nǹkan tó ń wá.
صلى وصام لأمر كان يتلبها.
Ó gba àwẹ̀. Ó kírun.
لما قضى الأمر
Àmọ́ nígbà tí bùkátà bíyà, kò kírun mọ́.
Wala sọ́mà.
لما قضى الأمر
La sọ́lá wala sọ́mà.
So Rabi'atul Adawiyya ni wà ní uhibbuka
Rabi'atul Adawiyya.
أحبك حبين حب الهوى.
hubbayni. Mo nífẹ̀ẹ́ rẹ̀, ìfẹ́ tí mo ní sí ẹ, ìfẹ́ hawa.
Akramakumullah.
Ìfẹ́ gidi tinútinú.
وحبا لأنك أهل لذاك.
Ìkànnì ẹ o. Ìkejì, mo nífẹ̀ẹ́ nítorí pé ẹni tó yẹ ká nífẹ̀ẹ́ ni ẹ́.
وأما
Qul huwa Allahu ahad, Allahu samad, àjíronú kan ni.
Samad. Gbogbo wa.
Wọ́n bá ti jí báyìí, ah, Ọlọ́run.
Allah.
Naam.
أما الذي هو حب الهوى
Sọ̀rọ̀ ìtọ́jà pé ìfẹ́ tí mo ní tó jẹ́fẹ́ tinútinú wá yẹn,
فشغلي بذكرك حتى أما سواك.
La ilaha illallah.
Ó ní kí n ṣàìrójú pẹ̀lú mo rántí ẹ ní gbogbo ìgbà.
Amma siwaka.
Amma siwaka, kí n ṣàìrójú pẹ̀lú rẹ tí ò tiẹ̀ ní jẹ́ rántí ẹlòmíì.
Allahu akbar.
فأما الذي أنت أهل له.
Torí ìfẹ́ kejì yà sí pé ó yẹ kí n nífẹ̀ẹ́ torí pé ìwọlẹ̀ ẹni tá a jí ronú kan.
Akramakumullah.
فكشفوك للحجب حتى أراك.
Òun ni kí n nífẹ̀ẹ́ títí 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 tó fi sí gàgá, tí màá fi rí ẹ báyìí.
Hatta araka. Níwọ̀ gẹ́gẹ́.
Níwọ̀ gangan.
Allah.
ولا الحمد في ذا ولا ذاك لي.
Sọpẹ́ fún mi.
La ilaha illallah.
Àkọ́kọ́.
La ilaha illallah.
Kò sọpẹ́ fún mi níbi ìkejì.
ولكن لك الحمد في ذا وذاك.
Tí n bá nífẹ̀ẹ́ bẹ́ẹ̀ yẹn, ìwọ ló lọ́pẹ́ yẹn.
الله أكبر.
Lálá kọ̀kọ́.
Ìfẹ́ àkọ́kọ́, ìfẹ́ kejì yẹn, tí n bá ní sí ẹ, ìwọ ló ní, ìwọ ló ṣẹ̀ṣẹ̀ fún mi.
Akramakumullah.
Torí pé níbòmíì àwọn onísúfì
حياكم الله.
nínú orin mi, Ní ra'aytu rabbi bí ayni qalbi fakultu la shakka anta anta fi mahwi ismi wa rasmi jismi.
رأيت ربي بعين قلبي
قلت لا شك أنت
Mo ń rí ẹ, rírí tí mo rí yẹn kì í ṣojú báyìí ló lè fi rọ́lọ́run.
بعين قلبي.
Bí ayni qalbi.
أكرمكم الله sir.
Mo ń dá mọ̀ ní pé ìwọ ni.
فقلت لا
Nínú ọkàn.
La ilaha
شك أنت
Máa kò sí iye méjì ń bẹ nínú nǹkan tí mo rí, ìwọ ni mo rí.
أنت أنت.
Òun ni.
فليس للعين منك وليس عين بحيث أنت.
Ah, aha, ó ṣe.
Kai.
Ojú tó fẹ́ fi rí kọ́ ni, kì í ṣojú má kọlù gànà táwọn yìí.
فليس للعين منك عين.
Ọlọ́run, ojú ò lè mọ ibi tó wà.
وليس عين بحيث أنت.
Ah ah.
Kò sí pé ah, ń borí òun níbi tí wọ́n bá wà.
وليس للوهم منك وهم.
Kò sí pé ròyìn ròyìn tí mo lè fi ròyìn ẹ wípé bó ṣe rí rè, bó ṣe rí rè, tí ròyìn ròyìn ó wàá sọ bó ṣe rí gan.
أين
Allahu akbar.
أنت الذي حزت كل عين.
Ìwọ ló kó gbogbo ààyè jọ.
بنحو لا أين فأين أنت.
Níbi tá a ti sọ pé ah, ń bo wọ́n wá dà.
Kai.
Ìwọ ló ní gbogbo bẹ̀.
ففي فنائي فنا فنائي وفي فنائي وجدت أنت وجدت أنت.
Wàjádìtù. Mo tán sára ẹ pátápátá.
Kai.
في محو اسمي ورسم جسمي.
Níbi ká kí n má sí máhùí ismi, orúkọ mi parẹ́ mọ́ ẹ lára.
ورسم جسمي.
Yíya fọ́tò mi bó ṣe rí, ó parẹ́ mọ́ ẹ lára.
سألت عني فقلت أنت.
Sa'alta anni, ó bi mí pé ta ni ẹ́?
فقلت
Mo wá ní ìwọ náà ni. Bí ò sí wọ kò sí mi.
أشمار سري إليك حتى فنيت عني ودمت أنت.
Bántúnkà.
أشمار سري إليك حتى.
Asmaru sirri, mo ṣe òru.
أسرار سري إليك حتى.
Asraru sirri, àṣírí bíbẹ́ mi.
إليك حتى.
Ó parẹ́ sọ́dọ̀ ẹ̀.
فنيت عني ودمت أنت.
Tí mo wá fi tí mo fi parẹ́, tí mi ò tiẹ̀ wá sí mọ́, ìwọ sì ń bẹ.
أنت حياتي وسر قلبي.
Ìwọ ni àṣírí bíbẹ́ mi.
وسر قلبي.
Ìwọ ni àṣírí ọkàn mi.
فحيثما كنت كنت أنت.
Gbogbo bí ti bá wà, ìwọ náà wà ń bẹ.
أحدت علما بكل شيء.
Ó fi ìmọ̀ rẹ, ó fi rọ kiri ká gbogbo nǹkan.
فكل شيء أراه أنت.
Gbogbo nǹkan tó wá rí tí mò ń rí, ìwọ ni.
أنت. فمن بالعفو يا إلهي.
Wá ṣàánú mi.
Ya Rabb.
بالعفو يا إلهي فليس أرجو سواك أنت. فمن بالعفو يا إلهي فليس أرجو سواك أنت. فمن
بالعفو يا إلهي
فليس أرجو سواك أنت. الله.
Àwọn mustalahati ó tún wá gbé wa lọ bí kéèyàn bọ́lọ̀ ti jìnnà, ó tún wá súnmọ́ wa, ó wá dàbí pé ó dé sáàrin wa tí ó kúrò láàrin wa tẹ́lẹ̀. Àwọn mustalahati àwọn onísúfì sá, ẹ ti mú wa lọ bì kan tó yẹ pé béèrè ó sì débẹ̀ tẹ́lẹ̀. Ṣàtàhàtì àwọn onísúfì ẹ ti tàtọ́rákọ̀ lọ bẹ̀ díẹ̀, àmọ́ ká lọ síbi wahdatul wujudi lálákọ̀ọ́kọ́.
Wahdatul wujud.
Akramakumullah sá.
Ara ìsìláhàtù wọn ni.
Bẹ́ẹ̀ ni sá.
Torí pé wahdatul wujud, tá a bá rí pé núktọ̀ kan tá a bá fi lélẹ̀ tí gbogbo nǹkan wá rọ kiri ká, yóò padà sórí núktọ̀ yẹn.
Allah.
Mi ò rí pé mo ti rà láyé ẹ̀ ṣe.
À ń tẹ̀lé yín kó lè yín tí dáadáa.
Ó fẹ́ ó bẹ̀rẹ̀ núktọ̀ kan báyìí.
Àmì kan wà nílẹ̀ báyìí.
Àmì kan wà nílẹ̀, ó wá ń rọ kiri ká ẹ̀ báyìí. Ó ń rọ kiri ká ẹ̀ báyìí. Tó bá parí ẹ̀, orí núktọ̀ yẹn ni. Ibẹ̀ ló sì ti bẹ̀rẹ̀.
Akramakumullah.
Ìyẹn ni pé a bẹ̀rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Tá a bá lọ tí gbogbo ẹ bá lọ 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 tó bá lọ tó bá bọ̀, ọ̀dọ̀ ẹ̀ lápadà sí.
Allahu akbar. Akramakumullah.
Akramakumullah.
Ìyẹn yé dáadáa bẹ́ẹ̀ sà. Ká mú ẹlẹ́ẹ̀kejì, alhulul.
Hulul.
Náà.
Kọ́lọ̀ ń sọ̀kalẹ̀ sí wọn lára. Ìsọ̀kalẹ̀ ni.
Náà.
Halla fi jismin. Òun ni ẹ. A máa pè é pé hululu ni ẹ. Nínú istilahat wọ̀nyí, onísúfí a máa rí nínú orin wọn, ẹni tí ò bá yé kò ní yé, ẹni tí ò bá sì rìnnà yẹn kò lè gbọ́. Ẹni tó rìnnà yẹn ló lè gbọ́ yé.
Bí ẹni tó ń lá oyin, òun ló máa dùn ẹ̀. Ẹni tó ń wò ó lè mọ ipò yìí dùn, but bó bá kan Kò lè mọ̀ nínú lórí ahọ́n ẹ̀.
Kò lè mọ̀ nínú. Akramakumullah. Ìkàn gbọ́n pé yìí máa ń dùn ní.
Ó kàn gbọ́ ni.
Akramakumullah.
So
Man lam yazhaba mazhabana falan yafhama kalamana.
Ẹni tí ó bá rìnà wa yìí kò lè gbọ́ ọ̀rọ̀ wa yìí.
Akramakumullah.
Akramakumullah.
So ibi tó wà nìyẹn.
Akramakumullah.
So ó tún kù kan.
Bẹ́ẹ̀ni. Ìyẹn náà yé bá.
Tanasukhul arwah. Tanasukhul arwah yẹn, òun làwọn máa ń pè ní reincarnation. Tanasukhul arwah.
Akramakumullah.
Reincarnation. Ó wà wípé nínú gbogbo àwọn ẹ̀sìn tó kù, àkànṣe sọ pé tasawufu, wípé Islam, gbogbo ẹ̀sìn ló ní tasawufu. Mo fẹ́ mú àpèjúwe wá lára àwọn Chinese. Tasawufu wọn òun ni kung fu tí wọ́n ń jà.
Táwọn arò pé sport ni.
Ara sport kọ́ o.
La hawla wala quwwata illa billah.
Irú àwọn masaliku mùrídì yẹn tó ń gòkè díẹ̀díẹ̀, ẹ bá lọ́dọ̀ wọn.
Anakumullah. Akramakumullah.
Allahu akbar.
Master.
Bẹ́ẹ̀ni. Akramakumullah.
Ẹ bá lọ́dọ̀ wọn.
Bẹ́ẹ̀ni. Wọ́n wà kékeré yóò ní master.
So wọ́n máa kọ́, wọ́n máa kọ́, wọ́n máa kọ́, wọ́n máa kọ́.
Akramakumullah. Yóò fi perfect.
Tí ó fi perfect. Ọwọ́ ẹ̀ kò lè la, kò lè fọ́ òkúta, àmọ́ bitamarun tó ń fọ́ báyìí, tó ń ṣe báyìí, yóò padà lè fọ́.
Kai.
Akramakumullah.
So tasawufu wọn ni.
Anakumullah sir.
Ẹ rí i pé wọ́n ka àwọn nǹkan kan fún tí ò gbọ́dọ̀ máa ṣe.
Bẹ́ẹ̀ni sir.
Gbogbo àwọn kan tó kà fún yẹn, àwọn náà ń fẹ́ kó fi jìnnà sí ìgbésí ayé wọn ni, ìgbésí ayé Dẹ̀ndẹ̀lẹ̀.
Ìdẹ́ndẹ́lẹ̀.
So níbi kìíní tó fẹ́ dàgbà sí yẹn, yóò kọ̀yìn sí ẹlòmíì báyìí, yóò ti rí pọ́ńbọ̀, yóò
Yóò ná sẹ́yìn.
Ju ọkọ̀ sẹ́yìn yóò sì bá.
Bẹ́ẹ̀ni. So India náà ni.
Náà.
So tanasukul arwah àtà ní ìtawí.
Incarnation.
Reincarnation ó wà lọ́dọ̀ wọn náà, pé èèyàn ti kú, ó wá reincarnate wá.
Akramakumullah sir.
Eh?
Akramakumullah sir.
Kì í ṣe pé mo fi ń ṣe wípé ó da nǹkan táwọn ẹ̀yìn tí wọ́n yẹn
Ihun tí ó jẹ́ kó yé ni ẹ̀ ń súnmọ́ wa.
Ó dẹ̀ wà example ni.
Living examples.
So eléyìí a rí bẹ́ẹ̀ káàkiri. Yorùbá náà ní, Yorùbá tó ní kíní yẹn, òun ni tún mọ ààwẹ̀ lọ́dọ̀ Yorùbá. Àìwẹ̀ yóò ṣe àwọn nǹkan kankan mọ́ra wọn tó já sí pé májẹ̀mú ẹ̀ ní pé gbogbo àsìkò tó fi ń ṣe yẹn kò ní wẹ̀.
Àìwẹ̀.
Àìwẹ̀ Bẹ́ẹ̀ ni.
òun ló di ààwẹ̀. Anakumullah. Akramakumullah sir. Anakumullah.
So ẹ̀yìn wípé àwọn kìíní, àwọn oògùn tóun fẹ́ ní, àwọn nǹkan tó fẹ́ fi ní agbára nìyẹn.
Naam. Yóò wá lọ lórí test yẹn.
Yóò wá lọ lórí test yẹn.
Akramakumullah sir.
So ìyẹn bóun ṣe rí nìyẹn.
Anakumullah.
So lábẹ́ bẹ́ẹ̀ yẹn ní pé gbogbo àwọn nǹkan tá à ń wí,
Naam.
ó fẹ́ fi hàn pé tasawuf laysa jadidan fi dunya nas.
Akramakumullah.
Kì í ṣe tuntun.
Bẹ́ẹ̀ni sir.
Bal qadiman ma qila min nas.
Ma kíjà min nas.
Akramakumullah.
So báwo ni ẹni tí ò bá yé ẹ máa ní haram ni bídà, kí ni bídà?
Kó farabalẹ̀, kó kọ́kọ́ kọ́ náà, kó gbọ́ yé náà.
Lọ wo tíra nǹkan tó ń jẹ́ bídà.
Akramakumullah.
Èmi kọ́ ni mo pín, àwọn àfáà ló pín. Bídàtun hasana wa bídàtun sayyi'a.
Akramakumullah sir.
Bídàtun wajiba.
Akramakumullah.
So bó ṣe wà nìyẹn.
Anakumullah. Àti ká gba tító pẹ̀lú mẹ́ta yẹn. Ó fẹ́ mú wa lọ bí ìbéèrè wípé gbogbo kìíní mímọ̀ ìsìn Ọlọ́run ni, ká wá gbé mímọ̀ kalẹ̀ báyìí ká wá.
Bó bá ní mímọ̀, bá lọ fẹ́ mọ Ọlọ́run sí.
Akramakumullah sir.
Fa'rifuni qabla an ta'buduni faman lam ya'rifuni fa kayfa ya'buduni.
Àdísù kò sí ni. Ó rí, ó fẹ́ sìn, ó mọ̀, Òun wà lọ ló fi fẹ́ mọ̀.
Òun wà lọ. Akramakumullah sir.
Ó fẹ́ mọ̀ ló ṣe fẹ́ sìn.
Anakumullah.
Tó o bá mọ̀, báwo ló ṣe fẹ́ sìn?
Akramakumullah sir.
Káwá gbé nísìn, káwá gbé al-ilmu, ká gbé kalẹ̀ lódìdí, ká gbé at-tasawwuf sẹ́gbẹ̀rẹ̀. Báwo ni wọ́n ṣe wọra wọn? Sájọṣepọ̀ wà láàrin mímọ̀ àti tasawuf?
Nígbà tó Ọlọ́run ti ní pé bó bá fẹ́ sìn mí, wàá mọ̀ mí, ìmọ̀ nìyẹn.
Anakumullah.
Tasọ́fù táwọn wí, ẹ̀sìn ni.
Anakumullah.
Ó mọ Ọlọ́run Kó tó lè sìn.
Kò tó lè sìn. Akramakumullah. Nígbà tó ti wá rí bẹ́ẹ̀ sà, tá la lè pè ní as-sufiyyul mithali láyé tá ń lò yìí, àbí ká mú láti ìgbà tí àwọn Mọ̀lánà Sheikh Adamu àsìkò wọn, tẹ́ pé èèyàn gán lè sọ pé ẹni yìí, ẹ jẹ́ ń tọpa rẹ̀?
Gbogbo nǹkan tó jẹ́ súfì láti kàkálẹ̀.
Anakumullah sà. Bẹ́ẹ̀ ni sà.
Ẹni tó bá ti rí lára ẹ̀, gbàgbé ẹ̀. Nǹkan tí mo lè sọ nìyẹn.
Kọ́lọ̀ kó jẹ́ àrí pẹ́sà.
يكون في الشيخ خمس فوائد، وإلا فدجال يقود إلى الجهل، عليم بأحكام الشريعة.
Ẹni tí ó mọ ṣẹ̀ríà, wọ́n bí ní dájọ́ ẹ̀sìn, kò lè dà. Ṣérù yẹn ló fẹ́ tẹ̀lé?
عليم بأحكام الشريعة ظاهرا ويبحث عن علم الحقيقة عن أصله.
O ilmul hakíkọ̀ ní ilmu tasawufu yìí.
Náà.
Wọ́n máa sọ pé ṣe ilmu ṣẹ̀ríà, ilmul hakíkọ̀.
Akramakumullah.
Pé ilmu ṣẹ̀ríà ni kò mọ àkámù báwo láti ṣe sin lọ́hùn.
Náà.
Ilmul hakíkọ̀ ni kò pàápàá ẹ̀ wípé òun náà ni.
Akramakumullah.
ويظهر للوراد بالبشر والتقى ويخدع للمسكين بالقول والفعل، فهذا هو الشيخ المعظم قادره، عليم بأحكام الحرام من الحل، يهذب طلاب الطريق.
Ẹni tí ó mọ haramu, in tó yẹ ká ṣe ní haramu tí ó mọ yàtọ̀ sí nǹkan tó yẹ ká lò ní halal, ṣe ṣéwù nìyẹn?
يهذب طلاب الطريق ونفسه.
Tó bá ti ń kọ́ àwọn ọmọ tó bá tẹ̀lé, yóò máa kọ́ rẹ̀.
مهذبة من قبل ذي كرم كل.
Ní kíkọ́ tààrà. Yóò máa wà ń bẹ, yóò sì máa tọrọ, yóò máa onísúfí ò wọ̀nyí ṣàhùn nǹkan tó wà lọ́wọ́ ẹ̀.
يظهر للوراد بالبشر والقراء.
Yóò mọ bí ó ṣe fẹ́ kòná wọn, ìkòná àlejò.
Òun kí ó mọ̀ retí pé ẹgbọ́dọ̀ mọ́ adíyáwá
Òun kọ́ ní pé adíá adíá adíá, rárá. Àwọn tó dẹ̀ wà, àwọn mùrí díẹ̀, kì í ṣe pé kó tẹríba wọn ní tipá.
Ó dé wọn mágolo.
Ó dé wọn mágolo.
Mùrídù Ọlọ́run ni.
Mùrídù Ọlọ́run, kì í ṣe mùrídì tó wóhùn. So gbogbo àwọn nǹkan wọ̀nyí ló so mọ́ tasawuf.
Tasawuf.
Ẹni tá a lè pè ní asofiyul mithali, èmi ò lè má pèjúwe wa, àmọ́ mo ti lànà ẹ̀ fún yín, fàkísà lázàlíkà.
Akramakumullah sà.
Ẹni tó bá ti rí zúdù lára rẹ̀, tó rí tùkọ́ lára rẹ̀, tó rí wáráhùn lára rẹ̀, tó rí ìmọ̀ lára rẹ̀, tó rí ọrẹ títa lára rẹ̀, àwọn sòfì yóò nù.
Ọba ti rí zúdù,
Kí Ọlọ́run kí ó jáde pé bàbá Mọ̀lánà Sheikh Adam Abdullahi Al-Ilory, àlékún kí Ọlọ́run, àlékún kí Ọlọ́run kọ́lọ́run kó bá ṣe fún wa. Bismillahi kul huwallah.
Bismillahir Rahmanir Rahim. Qul huwallahu ahad.
Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Bàbá Mọ̀lánà Mudirul Markaz, ìṣọ́ Ọlọ́run ní gbogbo ìgbà, Ọlọ́run kó túnmọ̀ bàbá ṣàlékún rẹ̀, àlékún àláfíà ara, àlékún jẹ́rí ọ̀tá, ìdùnnú ní gbogbo ìgbà, kọ́lọ́run kó máa bá fi ṣe ilẹ̀ ṣọ́. Laqad ja'akum li ilafi.
لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم، فإن تولوا فقل حسبي الله
لا إله إلا هو عليه توكلت ورب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. إيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف وليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر
ورزقناهم من الطيبات
وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.